Torí Saitan ajogun ni ẹ, kì í ṣe èṣù táwa ń bọ̀. Èṣù táwa ń bọ̀ tẹ̀ ń wò ó, ọlọ́pàá gbogbo àgbáńlá ayé ni. Kí ló sì fa gan-an tọrọ èṣù fi wá dọ̀ràn sí gbogbo wọn lọ́rùn? Nígbà tí Bishop Ajayi Crowther tí àwọn ìran rẹ̀ tà lẹ́rú, ibẹ̀ inú tí ń bí bọ̀, wọ́n wá ní kó bá wọn yí Bíbélì padà sí Yorùbá.
Sédè Yorùbá, èdè abínibí tí a.
Sí èdè Yorùbá abínibí káàárọ̀ òjíire. Ìgbà tó dórí Lucifer, kò mọ bí ó ṣe pè mọ́. Ẹni dẹ̀ ní wọ́n tà nítorí pangolo sìgá kan, wọ́n tà nítorí ẹ̀tù, wọ́n tà nítorí ọtí, kò mọ nǹkan tó lè. Òun sì lọ kọ́kọ́ kàwé jù náà àwọn gbogbo ẹrú tí wọ́n mú. Kódà òkè ọya ń bẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. Nígbà ó ṣe wọ́n sìn wọ́n tán rí i pé lẹ́sẹ̀ rẹ̀ ti múlẹ̀, bí wọ́n tún ṣe yẹ̀ ní sáà nìyẹn ló fi kú gẹ́gẹ́ tí ò ní kọ́bọ̀ tàbí sílẹ̀ kan lápò. Wọ́n lò ó láti fi tako ẹ̀sìn wa. Ṣùgbọ́n èṣù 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 ṣe bí Ọlọ́run ló dá èṣù. Tọ́lọ́run bá rí i pé ní kò tẹ́ ń lọ́rùn, yóò jù sínú inú òkun tá à ní gbúrò rẹ̀ láéláé. Ṣùgbọ́n ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ bá pọ̀ ọlọ́pàá pé kó wá ṣe nǹkan kan báyìí, kò ní dáhùn. Bẹ́ẹ̀ bá tí ì rí kí wàhálà dé dáadáa, ta lè sùn lọ, ta ló rí rí? Irọ́ ni wọ́n máa pa máa lórí gbá bá gbé gbá. Mò ń wo kíní fíìmù kan nínú fóònù mi láàárọ̀, pásítọ̀ ọlọ́káyàwó ń yàwó mọ́lé, jẹ́ kó máa ń ṣe kíní bí wọ́n ṣe ná ọmọ ní kíní tí ń yọ lẹ́nu nù. Tẹ́ bá wò dáadáa, èṣù jẹ́ òòṣà kan gángan tó yẹ ká sìn, torí ò lè purọ́ fún un. Ó ní atúnwàṣe ìbíní abolóko túbè agboko mọ́rọ̀ àgbàkàrò láìtẹ̀. Èèyàn tí ń rìn inú ẹ̀pà, inú ẹ̀pà àsórí rẹ̀ hàn fírífírí. Lọ́pẹ́lọpẹ́ gíga tí bara ga ni.